Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹdí ọdún bí bóò ló ti rí lọ́dọ̀ yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Inú mi ò dùn. Ohun tí ò sì dùn mọ́ mi ni pé ògiri wa ti ń lanu nílẹ̀ káàrọ̀ òjìrè. Àwọn aláǹgbá kọ̀ọ̀kan tó ń wo ẹlẹ́yà wa tí wọ́n fọwọ́ lẹ́rán tán wo ibi tá a fẹ́ bá dé, àwọn aláǹgbá yẹn ti padà wọnú ògiri tó lanu. A ti bẹ̀rẹ̀ sí ní fún wọn lọ́rọ̀ sọ látàrí ìjà àgbà méjì tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ káàrọ̀ òjìrè. Gbogbo yánpọnyánrin tí àwọn tí wọ́n ń tẹ̀lé ọlọ́yọ̀ọ́ tí wọ́n ń dálẹ̀, torí mi ò sọ, mi lè sọ pé ìjà láàárín Ọọ̀ni àti Aláàfin rárá. Ìjà táláàfin ń bá Ọọ̀ni jà ni màá pè àtàwọn ọmọ Ọ̀yọ́. Ìjà àgbà méjì jẹ́jẹ́ mọ̀ kó tí ń affect wa nílẹ̀ kóòtù òjìrè. Lílọ Sunday Igboho káàkiri ọ̀dọ̀ àwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ ti yí ọ̀rọ̀ yẹn síbòmíì. Ọ̀pọ̀lọpọ̀ ti yí ọ̀rọ̀ yẹn síbòmíì. Then ohun tí mò ń kígbe látijọ́ yìí fún wa, ó ti ń padà lẹ́yìn báyìí. Ohun tí mò ń sọ látọjọ́ yìí tí kò yí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá àbí ọmọ kóòtù òjìrè, káwọn èèyàn rò pé bóyá mò ń tako emancipation of Yorùbá or emancipation of Oòduà Republic, káwọn èèyàn rò pé mò ń tako ni. The rationale behind lílọ káàkiri tí Ìgbòho lọ, I will say it now. Ó nídìí tí mo fi ń merry-go-round yìí o. Ọ̀rọ̀ kan jáde tí mo rí lánàá, mo dẹ̀ rí oríṣiríṣiríṣi comment inú ọ̀rọ̀ yẹn tí mo rí pé misconception ti wà. Àwọn tó dẹ̀ fa ọ̀rọ̀ yẹn tó fi jáde, ó ní ìjà táwọn bá ń jà yìí, ọ̀ ìjà tí Aláàfin jà, torí kò sáwọn ọba tó ń jà, Aláàfin nìkan ni. Now, lílọ tí Ìgbòho lọ kiri ni pé tí ìjọba Nàìjíríà ò bá tí yọ wanted kúrò lórúkọ Ìgbòho láti máa jà Ìgbòho fún gbígba Oòduà nation wa, ó máa nira fún Ìgbòho torí pé ó máa wà limited ibi tó lè dé, ibi tó lè ṣe wàhálà yẹn dé, ó máa wà limited. But he need freedom. Ó nídìí kíjọba Nàìjíríà yọ wanted kúrò ní orúkọ ẹ̀. Tó bá yọ ọ́ sìn, he will be free to enter, to exit and entry. Freedom máa wà fún for his entry and exit out of Nigeria. Then gbogbo tó bá fẹ́ pa, gbogbo tó fẹ́ máa ṣe lórí àti gbàgbára kúrò lọ́wọ́ Fúlàní apanirun nílẹ̀ Oòduà yìí, á lè rọrùn fún Ìgbòho. Ẹ wo ìgbà tí Ìgbòho free, ẹ̀yin náà ẹ wo ìgbà tí Ìgbòho free. Gbogbo àwọn onísọkúsọ tó ń sọ̀sọkúsọ ń sìn, where were they nígbà tí wọ́n ń pa kúkúrú, tí wọ́n ń pa gúngùn ní Ìgàngàn àti nílẹ̀ káàró òjíire káàkiri? Níbo làwọn yìí wà o? Wọn ò sí láyé ni àbí wọ́n kú? Níṣẹ́ láàrí kankan nu wọn kó jáde. Ìgbòho la rí tó dúró tọmọ Yorùbá gbà yẹn, ló sọ pé èyí tí Fúlàní ṣe tó, Ìgbòho nìkan la rí. Gbogbo alámọ̀ Yorùbá World Center tí.
Tí Ọláyíwọlá Alága tí wọ́n máa ń ṣe. Wọ́n ṣe fídíò kan jáde lánàá, wọ́n pe táìtù ẹ̀ ní Ìgbòho tí ń lọ bẹ àwọn ọba kí wọ́n bóun bẹ Tinubu. Mo gbọ́ fídíò yẹn láti bẹ̀rẹ̀ dópin, mo rí i pé ohun tí bàbá yẹn sọ 90% correct but 10% no. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Tinubu, Ìgbòho tó ní kán bóun bẹ Tinubu tí ẹ̀ yé. Yorùbá bọ̀ wọ́n ní ká dọ̀bálẹ̀ fún aràrá kò pé ká má ga. Ṣé nígbà míì èèyàn àmọ́ ọmọ gọ̀fọ́ dẹ̀ ọdẹ ní èèyàn mọ̀pọ̀ dẹ̀ ni, ṣùgbọ́n èèyàn àmọ́ ọmọ gọ̀ fún torí pé tó bá jọ́dẹ̀ yẹn ló gbé nǹkan tó lè pani lára dání tó dẹ̀ dí ọ̀nà tá a fẹ́ gbà kọjá débi oríire. Mi ò pé bàbá wa Tinubu lọ́dẹ̀ má ṣe mistake o, bọ̀tẹ́ntágbára wà lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ó ní bàbá wa Ahmed Tinubu. Connection Tinubu pẹ̀lú Ìgbòho, sẹ́yìn èèyàn ò rí ni, ó tún máa facilitate ìtètè lọ àwa Yorùbá. Number one, bí Tinubu ò lọ́wọ́ sí pé kí Yorùbá lọ, ìjọjọṣepọ̀ Tinubu àti Ìgbòho á facilitate to 70% bágbára ṣe máa kó lọ́wọ́ Fúlàní tí wọ́n ti fọkàn sí pé ilẹ̀ Yorùbá ti dogun jíjẹ fáwọn. Fúlàní ló stigmatize Ìgbòho, Yorùbá kọ́ ló stigmatize Ìgbòho. Fúlàní ló wà níjọba nígbà tí wọ́n ní Ìgbòho ṣe àwọn, Yorùbá kọ́ ló wà níjọba. Fúlàní ló ní Ìgbòho ẹlẹ́ṣẹ̀ ni, ìjọba Yorùbá kọ́ ló sọ bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ tí Ìgbòho dẹ̀ṣẹ̀ tí wọ́n sọ ní kóòtù ni pé ó ń fún Fúlàní ní gbèdéke pé kí wọ́n kúrò nílé àwọn. Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ ni. Ilé ẹjọ́ gbọ́ ti ṣàkóso, wọ́n gbọ́ ti ṣàkóso. Ilé ẹjọ́ sọ pé Ìgbòho àdá ẹ̀ sílẹ̀ máa lọ lálàáfíà, you are hereby discharged and acquitted. Kì í ṣe yẹn nìkan, ilé ẹjọ́ tó wá sọ pé ìwọ Ìgbòho, kíjọba Nàìjíríà lọ fún ẹ ní 20 billion, àbí tí mi bá mi rántí owó yẹn mọ́, ẹ̀yin yẹn má bínú, ẹ bá mi kọ comment. Kíjọba tún fún ẹ ní owó òtanràn wípé wọ́n dà ẹ́ láàmú, wọ́n dẹ̀ destroy ilé ẹ. Then ìjọba Nàìjíríà kí wọ́n lọ gbé ẹsẹ̀ kúrò lórí báǹkì ẹ tí wọ́n seize. Ilé ẹjọ́ Ìgbòho kọ́ ló ní ilé ẹjọ́ o. Kódà the funniest part ni pé kì í ṣe ọmọ Yorùbá ládájọ́. Ìjọba Nàìjíríà náà ní lọ́ọ̀yà tiẹ̀ o. Ìjọba Nàìjíríà fetí gbọ́ ìdájọ́ yẹn o. Wọ́n wà nílé ẹjọ́ ńjọ́ náà o tí adájọ́ fi dájọ́ in favour of Ìgbòho. Kódà wọ́n sọ fún DSS pé ń tẹ́ lọ ṣe ń lé ẹ̀ ó wrong. Gbogbo ayé ló fetí gbọ́. Ìjọba Nàìjíríà ṣe nǹkan tí wọ́n ń pè ní contempt of court. Kí n má sọ pé ìjọba Nàìjíríà, ìjọba Fúlàní gbà náà, which was Buhari and his cohorts, wọ́n dágunlá sí òfin ilẹ̀ Nàìjíríà, wọ́n dágunlá sí ilé ìdájọ́ tá a mọ̀ sí court nílẹ̀ Nàìjíríà. Wọn ò tẹ́tí gbọ́, wọ́n ní kò sí tó kà wọ́n, kò dẹ̀ sẹ́ni tó lè mú wọn tó ráwọn náà wà níjọba. Nígbà tíjọba míì tún dé tó jọmọ ọ̀ràn wa, tó jọmọ kóòtù òjíire, Ìgbòho wò pé this is an opportunity. Ìgbòho sọ káàkiri pé òun ò ṣe Yorùbá Nation mọ́ o. Bí bẹ̀bẹ̀ Ìgbòho lọ́dọ̀ àwọn ọba tí ẹ yé o, ìbẹ̀bẹ̀ wípé kó fòun sípò òṣèlú kọ́ o, ìbẹ̀bẹ̀ pé kí wọ́n fi òun sí ipò mínísítà kọ́ o, ìbẹ̀bẹ̀ pé kí wọ́n fún òun ní freedom láti wọ Nàìjíríà wá láti máa wá gbèjà ilẹ̀ Oòduà lọ ní bẹ̀bẹ̀ tó ń bẹ̀bẹ̀ o. Ká má ṣe ọ̀rọ̀ yẹn gbọ́ o. Ìdí tí mo fi ń sọ ohun tí mò ń sọ yìí, màá ní kí wọ́n play voice note. Gbogbo alámọ̀ pé World Media Center voice note làwọn máa ń ṣe, voice náà máa ń ṣe, voice over náà máa ń ṣe, wọn kì í ṣe fídíò bíi tiwa yìí. Ok, ohun tí mo gbọ́, ṣe é mọ̀ pé gbọ́rọ̀gbọ̀rọ̀ interpretation wa máa ń yàtọ̀tọ̀ síra wọn tá a bá gbọ́rọ̀. Analysis bàbá yẹn tí mo gbọ́, yes, Very comprehensive analysis. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ló ṣì gbọ́, pàápàá jùlọ àwọn ọ̀tá ilẹ̀ Oòduà tá a wà yìí tí wọ́n fọkàn sí wípé Ìgbòho waste time, one, Ìgbòho ń tú àwọn èèyàn jẹ, two, tí wọ́n fọkàn sí pé emancipation of Oòduà nation does not necessary, tó jẹ́ pé tí Fúlàní ṣe fún wa yìí ó tẹ́ àwọn lọ́rùn. Irú wọn wá wọlé wá, wọ́n wá comment oríṣiríṣi sí fídíò yẹn. Mo ń sọ fídíò yìí torí mo fẹ́ kí fídíò yẹn go viral. Mo tún bá wọn fi advert ni, no problem, but káwa náà gbọ́, káwa náà interpret ẹ̀ bó bá ṣe yé wa sí lẹ́mìí wa. Bó ṣe yé mi sí ni pé bàbá yẹn sọ̀rọ̀ yẹn out of curiosity pé ṣé Ìgbòho ṣe kò jà fún Yorùbá nation mọ́ ni ló ṣe ń bẹ̀bẹ̀ pé kán bóun bẹ̀ Tinubu. Ìbéèrè lèmi rí tí bàbá yẹn ṣe sí, but tí ò bá yé ọmọ, a máa ń láyé ọmọ ni. Mo ń láyé bàbá yẹn sí àtàwọn tó kù tí wọ́n ṣe ọ̀rọ̀ yẹn gbọ́ wípé Ìgbòho ever sọ pé òun ò ṣe Yorùbá emancipation of Yorùbá nation mọ́ rárá, or emancipation of Oòduà nation, kò sọ bẹ́ẹ̀. Kí Ìgbòho lè free láti máa, torí pé ìwà ní odi òun gan pẹ̀lú nǹkan tó yín dá wa. Ẹ wo tún tí Fúlàní fi wá pa. Fúlàní tó dẹ̀ mọ́mọ́ ṣe, tó mọ̀mọ́ ṣe Ìgbòho mẹ́yìn odi tí wọ́n yé wọn, torí wọ́n mọ̀ pé ìwà nínú ilé Ìgbòho, ìwà ní Nàìjíríà Ìgbòho, stumbling block ló máa jẹ́ fáwọn láti máa achieve táwọn máa achieve ilẹ̀ Yorùbá. Kí náà fẹ́ achieve? Wọ́n fẹ́ máa pa wá, kán máa fi wá ṣe business. Ǹjẹ́ mọ̀ pé lára àwọn tó ń pa wọ́n ń yọ nǹkan lára wọn tà fáwọn tí wọ́n rà lọ́wọ́ wọn? Number two ni pé títà gbígbé tí wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀, wọ́n fi gba owó ọ̀pọ̀lọpọ̀ pọ̀. Gbígbé tó ń gbé gbogbo àwọn èèyàn, kódà àwọn tí wọ́n ń pa, wọ́n ń gbowó ọ̀yà lórí wọn. Wọ́n á ti pa wọ́n, wọn ní sọfẹ́ bí wọn, wọ́n á dẹ̀ gbowó ọ̀yà. Ìmíì wọ́n á gbowó tán, wọ́n á pa wọ́n. Ṣé kí wà yẹn máa lọ nìṣó ni la ṣe ń fi Ìgbòho ṣẹlẹ́yà? Tí gbogbo wa bá jókòó, tá a bá rorí dáadáa lẹ̀ Yorùbá, a rí i pé ìdààmú Ìgbòho lọ́sàn-án lóru torí tí family ẹ̀kọ́. That is what is really pushing me. This man has nothing to lose. He has nothing to lose. Ìjọ tó dẹ̀ tí ń ṣe tó ń ṣe yìí, kò ever for single day tako ìjọba Nàìjíríà rí. Mi ò rí rí, mi ò gbọ́ rí, mi tí ì wò rí níbi tó ti sọ pé Tinubu yẹn ọkùn ni láti kìíní kan ní that shit to Nàìjíríà, that bastard. Mi bí táwọn kan sọ táwa náà mọ̀ wọ́n. Ọkùnrin láìpẹ́ yìí ni wọ́n ṣe fi kan sẹ́wọ̀n nú wọn tó gbọ́ gbọ́. Tó bá jẹ́rù yẹn lòun náà ṣe ni, lágbára Ọlọ́run, èmi kìíní mi ní support yẹn ní tiẹ̀ ní débẹ̀, torí it's more or less treasonable felony. I don't do that. But ìjà wípé àwọn tí wọ́n fẹ́ sọ wá dẹrú lù wá, kí wọ́n kúrò nílùú wa, ìjà wípé òkè tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ kó tẹ́ ẹ ń claim torí pa jẹ́ wọ́n Nàìjíríà, òkè ẹkú jẹ́ káwá kú òfin yín. I don't see anything bad in that. It doesn't attack the citizen bí táwọn kan ṣe tọ́ni dandan káwọn èèyàn jókòó sílé, kan má lọ jà, kan lọ pa wọ́n mọ́jà. Gbogbo yẹn to me is not, is violence ni. Ìgbòho is not for that. The man has always been peaceful. Gbogbo ibi tó lọ, àwọn èèyàn lè hate ẹ̀. One, àwọn kan wọ́n ti stigmatize ẹ̀ pé illiterate ni. Àwọn kan stigmatize ẹ̀ pé olóògùn ni. Àwọn kan stigmatize ẹ̀ pé ó ń sọ̀rọ̀ jù, oríṣiríṣi orúkọ. Bẹ́ẹ̀ kò wá yí ọ̀pọ̀lọpọ̀ wa pé gbogbo nǹkan tá à ń ṣe sí Ìgbòho yìí, mo fọlọ́run búra, a túbọ̀ ń yàgbẹ́ sínú ilé wa ni, because Ìgbòho nìkan ṣoṣo la rí so far o. Ìgbòho nìkan lèmi rí o tó jẹ́ pé ó sì ń halẹ̀, ó sì ń dúnkokò, ó sì ń caution àwọn Fúlàní. Òun nìkan dẹ̀ ni wọ́n bẹ̀rù gbogbo ilẹ̀ Yorùbá. Èmi mo fẹ́ tí mi gbọ́ láyé ìgbà yẹn tí Sẹ́ríkì Ìgàngán sọ pé ṣé ẹ̀rọ ọmọ Sunday òun, kí n bá ti rí Sunday òun tàbí gbogbo orúkọ rẹ̀, ẹ̀rù á sì bà mí. Kò ní tó ṣe débẹ̀. Níjọ́ tó ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù ẹ̀, níjọ́ tó ti lọ bá Sọ́líù ní Dubai, Wọ́n mọ̀ pé èèyàn kan kì í déédéé wá rúbẹ̀ yẹn, ó tiẹ̀ lè débẹ̀. Ó dẹ̀ cross gbogbo ọdún títí tí tó fi dọ́dọ̀ Sẹ́ríkì yẹn. Ó dẹ̀ ní tún tí wọ́n tún pa fún bẹ́ẹ̀ tó tún proof ara ẹ̀ kọkùnrin tó tọkùnrin lòun. Àtijọ́ ẹni Fúlàní ti bẹ̀rù ẹ̀ pé ó gbé léyìí, wèrè leléyìí o, kò ṣeé kàn. Ẹ mọ̀ pé tájẹ̀ bá lé ní títí títàn bàbá ni wọ́n á pè wèrè, wèrè lọmọ yẹn filẹ̀, ayé ti lé wọn ò rí bá ní. Sọgbẹ́ ẹni tó bá sọ pé Ìgbòho ti ń bẹ̀bẹ̀ kiri, ṣó fẹ́ ṣèpò òṣèlú ni? Ó ti ṣe yẹn kọjá. Àwọn kan sọ pé tout ni, lára stigma tó ń lẹ̀ mọ́ lára nìyẹn. Àwọn kan sọ pé tout ni, ṣé tout ló fẹ́ gba Yorùbá nation? Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ clean, tẹ́ ẹ kì í ṣe tout, where are you people? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ elite, what have you people done so far? Ẹ̀yin tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ kì í ṣe olóògùn, tẹ́ ẹ jẹ́ lẹ́sìn, ẹ̀yin tẹ́ ẹ mọ Ọlọ́run, níbo lẹ wà? Kí lẹ ti ṣe fún wa nílẹ̀ káàrọ̀ òjíire? Ìjà wa mélòó lẹ ti gbè? Ìjà wa mélòó lẹ ti gbè? Ẹ mélòó lẹ ìfún ẹni tó fi jàre Ọ̀nà Kakanfò? Bó tọrọ bá dé ká bára wa sọ, ẹni tó fi jàre Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá, ó dìjà wa mélòó tó ti gbè? Ó dé ibi mélòó tó lọ nítorí tiwa lẹ́yìn ceremony merry making dórí gbogbo àwọn ọba wa pátá tá yàn lọ́ba? Ó dẹni mélòó tó jà fún wa sincerely bí Ìgbòho ṣe ṣe yẹ? Orúkọ tó bá wù yín kẹ́ ẹ pè é, ohun tó bá wọn ẹlẹ́nu kó sọ. Me, I'm still seeing through an upright man lára ẹ̀. Mo sì rẹ́ nìkan ṣoṣo tó ṣe tán tó fi rẹ̀ ẹ̀ lẹ̀ bí ìgbà Jésù fi rẹ̀ lẹ̀. Mo rẹ́ nìkan kan tó ṣe tán láti ṣàánú àwa Yorùbá, so àwa ọmọ káàròjìrè lẹ́ẹ̀kọ́. Ẹnìkan ṣo tẹ́mi sì rí rè lọ́la tí ń bá rẹ́ lòmíì tí mo dẹ̀ rí sincerity yẹn lójú ẹ̀, fine, fine. And this man has lost more than enough. Ó lose ọ̀rẹ́, ó lose ẹ̀gbọ́n, ó lose ìyá ẹ̀, ó lose properties. Ta ló lose kankan ní ọmọ tó ń sọ̀rọ̀? Gbogbo àfáà tó fi Sunday Igboho ṣẹlẹ́yà, ó di ẹ̀ mélòó táwọn torí àwọn tó ń jí gbé, àbí bẹ́ẹ̀ náà jí mùsùlùmí gbé, kí làáfáà yẹn ṣe sí i? Pásítọ̀ tó ń bú Ìgbòho, ó di ẹ̀ mélòó tẹ́ ẹ ṣe nǹkan kan sí? Àìmọye ṣọ́ọ̀ṣì láti rí tí Fúlàní ti lọ destroy káàkiri ilẹ̀ Yorùbá ló dẹ̀ mú, káàkiri ilẹ̀ káàró òjíire ní kinní yẹn kárí. Ó di nǹkan mélòó tẹ́ ẹ ṣe sí pásítọ̀ tó sọ̀rọ̀ sí Ìgbòho? Ó dà oníṣẹ̀ṣe tó ń bá wọn Ìgbòho pẹ̀lú gbogbo oògùn tẹ́ ẹ ní, pẹ̀lú gbogbo àlẹ́ tẹ́ ẹ ha, ó di èèyàn mélòó tẹ́ ẹ gbà á lẹ̀? Ó di nǹkan mélòó tẹ́ ẹ ṣe fún ìran káàró òjíire lórí ká lè bọ́ nínú ìyà Fúlàní? It is only this man nìkan la rí tó ń ṣe nǹkan kan. Ó ṣe eré o, kò ṣe dáadáa o, ó mọ̀ ṣe o, kò mọ̀ ṣe o, bó ṣe bọ́lọ́ ṣe dá, bọ́lọ́ ṣe tọ́ sọ́nà sí ló ṣe ṣe tiẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ wá gbọ́nú gbọ́ lẹ́yìn tẹ́ lágbára tẹ́ jẹ́ lead, where is your own program? Sódìgbà tó bá pa wá tọ́kẹ́ tó jáde? Tó tí bàbá kan bá jáde lénìí tí wọ́n ń béèrè wípé kí ló dé tí Ìgbòho tán ṣe program tí máa ní complain sí fún wa ká gbọ́, táwọn èèyàn wá rọ́ jáde. Nífà mo kàn wo comment lábẹ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, mo kàn wò pé Yorùbá ó máa ṣe lára wa o. Wàláhì, ìran yìí ní ìran tó burú jù, ìran yìí ní ìran aláìmoore jù, ìran yìí ní ìran tó ṣòro ṣe lóore jù. We forget good things kíákíá. Téèyàn bá ti ń ṣe Yorùbá lóore bọ́ o, tó bá ti ṣe mistake kékeré báyìí, wọ́n máa stigmatize ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo dáadáa tó ṣe, wọ́n máa gbàgbé ẹ̀ ní. Ìran yìí ní, ìran yìí ní. All this race, all their praises is always ephemeral. They will sing Hosanna today, they will immediately sing crucify him tomorrow. Àfi kó má ṣe mistake. Gbogbo àwa tí inú wa ń dùn bọ́n ṣe stigmatize Ìgbòho, gbogbo àwa tí inú wa ń dùn bọ́n ṣe tilẹ̀kùn mọ́ ẹ mọ́ bá ìṣera wa ni. Fúlàní bẹ̀rù èèyàn. Ìjọba Nàìjíríà tì wọ́n ta kó má wọlé. Inú yín wá ń dùn. Ta ló yẹ kó fọ́n síta pé ẹ bá wa gbé wọlé? Dandan ní sẹ́ free ẹ̀. Kóòtù ti free ẹ̀, kóòtù sọ pé kò jẹ̀bi. Máyì dẹ̀ lọ sọ́dọ̀ àwọn ọba káàkiri, ẹ̀yin ọba ẹ bá mi dá sí i. Ṣóun ló yẹ kó ṣe máa lọ sọ́dọ̀ ọba ni?
Ṣé báwọn ọba wa, àwọn part of security ilẹ̀ Oòduà ló yẹ kó jẹ́? Ṣé kò ló yẹ kó máa káàkiri ọ̀dọ̀ wọn ni? Ṣó dìgbà tó bá ń káàkiri ọ̀dọ̀ wọn ni? Ṣé bọ́ba la pè wọ́n tán bá lórí ohun gbogbo? Ta ni Tinubu òdọ́dọ̀ ẹ̀nu gbogbo wọn kó tó di president? Kí ló wá dé sí tí wọn ò lè bá sọ̀rọ̀? Kí ló dé tí wọn lè lọ approach ẹ̀ lórí Ìgbòho pé à kábíyèsí bàbá, lórúkọ gbogbo lọ́balọ́ba, kí ṣàkọ̀tún síwájú, kí ṣàkòtí tẹ̀lé, kí gbogbo wọn tẹ̀léra wọn? Fúlàní ṣọṣẹ́ fún wa náà, ṣe rò péré ni? Fúlàní ò ṣeré. Every blessed day they cause havoc in this region. Ṣe rò pé ṣeré-ṣeré ni? Ẹnìkan ṣoṣo tó wá, ẹ máa gbọ́ nǹkan tí Ìgbòho sọ lọ́dọ̀ àwọn ọba kiri. Ó ní ẹgbà mi ì tí gbọ́, mi ì tí ríru ẹ̀rí ìntàrí ọ̀nà kakanfò yín fi style tó fi sá, ẹnìkan wá ń tirẹ̀ mọ́. Gbogbo bó ṣe ń lọ sọ́dọ̀ àwọn ọba ló ń sọ fún wọn pé ẹ gbà mí láyè, ẹ bá mi bájọba sọ̀rọ̀ kíjọba release mi, kan fi mí lẹ̀, mo ṣetán láti lead security ìlú yìí. In tó jẹ́ lógún ṣáà ní security yẹn. If someone is so committed, if he is so concerned to that extent, and yet àwọn kan tún ṣe stigmatize ẹ̀, where are these people? Kí ni wọ́n ń ṣe? Kí ni impact tiwọn lórí freedom fún ìran yìí? Àbí ta ni wọ́n ń gbé? Fúlàní has no respect for anybody. Wọ́n respect ẹnikẹ́ni nínú wa. Ó wá di nǹkan tẹ́nìkan wá sọ̀rọ̀, ẹ̀ wá ń sọ kábàkàbà lélẹ̀ Ìgbòho 419 ní ìkan tí ẹ̀ sọ 419 ní ó ń gbá wọn ní. Bá mi play kìíní yẹn, bá mi play ẹ̀.
Sunday Ìgbòho pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀rọ̀ Yorùbá Nation kò fẹ́ yé àwọn kan mọ́. Wọn ò mọbi tí ọ̀rọ̀ náà dé dúró mọ́. Àwọn púpọ̀ ni kò sì mọ̀ bóyá iwájú lọlọ́kọ̀ ń wà wọ́n lọ ní o, bóyá ẹ̀yìn ni ọlọ́kọ̀ ń wà wọ́n lọ, wọn ò mọ̀. Àwọn míì tiẹ̀ ń sọ pé òòṣà bó o bá lè gbè mí, ṣe mí bó o ṣe bá mi o jàre. Àgàgà pẹ̀lú àwọn ohun tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Sunday Adéyẹmọ Ìgbòho, Ìgbòho òòṣà, tí ń lọ báyìí sílé àwọn lọ́balọ́ba. Ó ń bẹ àwọn tó ti ṣẹ̀ nínú wọn, bẹ́ẹ̀ ló ń bẹ̀ wọ́n sí ìjọba Nàìjíríà pé kí olórí ìjọba náà yọ orúkọ òun kúrò nínú ìwé àwọn ọ̀daràn, kí wọ́n yéé fìyà jẹ òun láì nídìí. Yorùbá lòun, ìjà Yorùbá lòun ń gbè, kò sì sí ìdí tí wọ́n fi lè máa fìyà kan jẹ òun. Ohun tó da ọ̀pọ̀ àwọn èèyàn lọ́kàn rú rèé. Àwọn púpọ̀ wọ́n sì ń béèrè pé irú èwo ni Ìgbòho ń ṣe yìí? Kí ló dé tó ń lọ ọbẹ̀ irú Ọ̀ọ̀ni? Kí ló wá lọ sọ́dọ̀ àwọn ọba? Kí ló tiẹ̀ dé tó ń dárúkọ Tinubu sọ̀rọ̀ yìí rárá? Nígbà tó jẹ́ àwọn tí ọ̀pọ̀ ọmọ Yorùbá rò pé wọ́n ń ba tàwọn jẹ́ gan-an, pé wọn ò jẹ́ kí àwọn débi tí àwọn ń lọ nìyẹn. Kí ló dé tí Ìgbòho ṣe báyìí? Ìbéèrè wọn nìyẹn o. Ní ọ̀kan bí yìí, kí a kọ́kọ́ gbọ́ kinní kan yé o. Ìyẹn ni pé ohun méjì ló wà nílẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Ohun àkọ́kọ́ ni ìjìjàgbara, ẹ̀kejì sì ni ìdádúró orílẹ̀-èdè ẹni. Ìjìjàgbara ni láti jà fún ẹ̀tọ́ láwùjọ tí wọ́n bá ti ń fìyà jẹni. Bóyá wọ́n ń fìyà jẹni gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan ni o, tàbí gẹ́gẹ́ bí ẹgbẹ́ ni o, tàbí gẹ́gẹ́ bí ẹ̀yà kan ni o. Àwọn alágbára tí wọ́n sì láyà yóò dìde. Wọn yóò ní rárá, ẹ ò lè ṣe báyìí fún mi. Rárá, ẹ ò lè ṣe báyìí fún ẹgbẹ́ wa. Rárá, ẹ ò lè ṣe báyìí fún ẹ̀yà wa. Àwọn yìí yóò máa bá àwọn tí wọ́n ń ṣèjọba jà láti gba ẹ̀tọ́ wọn tàbí ti àwọn èèyàn wọn lọ́wọ́ wọn. Irú ohun tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ máa ń ṣe nìyẹn. Irú ohun tí àwọn èèyàn bíi bàbá Michael Imoudu, Hassan Sumonu tí wọ́n jẹ́ olórí ẹgbẹ́ òṣìṣẹ́ nígbà kan máa ń ṣe nìyẹn. Irú ohun tí àwọn èèyàn bíi Gani Fáwẹ̀hìnmí, Wọlé Ṣóyínká, Aláwọ̀ Àkàbàṣọ̀run, Ọmọyẹlé Sowore àti àwọn èèyàn bẹ́ẹ̀ máa ń ṣe fún ẹ̀tọ́ ọmọnìyàn nìyẹn. Irú ẹ̀ náà làwọn tí wọ́n ń jà fún ẹ̀yà wọn bíi Frederick Fasehun, bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti, Ken Saro-Wiwa, Gani Adams àti àwọn ẹlẹgbẹ́ nínú OPC. Kí ni gbogbo àwọn yìí ń ṣe? Àwọn yìí ń jà fún ẹ̀tọ́ ara wọn, ẹ̀tọ́ ẹgbẹ́ wọn àti ẹ̀tọ́ ẹ̀yà wọn nínú Nàìjíríà. Òfin fààyè gba irú ẹ̀ dáadáa.
Ìyẹn ló ṣe jẹ́ pé bí ọlọ́pàá bá mú wọn bíríbírí, bó ti wù kí wọ́n dààmú wọn tó, wọn yóò fi wọ́n sílẹ̀ gbẹ̀yìn náà ni. Tí a bá sì fẹ́ sọ ọ́ ní àsọyé o, ohun tí Sunday Ìgbòho wá ṣe nìyẹn. Bóyá ó mọ̀ tàbí kò mọ̀, ohun tó gbé jáde nìyẹn. Ajìjàgbara ni Sunday Ìgbòho. Ọmọkùnrin náà wá láti gbèjà àwọn ẹ̀yà ẹ̀, láti gbèjà àwọn èèyàn ẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní. Ó sì lẹ́tọ̀ọ́ láti sọ pé kí àwọn Fúlàní tí wọ́n ń pa àwọn èèyàn òun jáde kúrò ládùúgbò àwọn. Nínú Nàìjíríà ni, ọmọ Nàìjíríà náà sì ni wọ́n. Bí ẹ̀yà kan bá sì ní ẹ̀yà kejì lára lórí ilẹ̀ tiwọn, kò sí ohun tó burú tí wọ́n bá lé wọn. Tó bá jẹ́ níbi tí ọ̀rọ̀ náà dé dúró nìyẹn. Tó bá jẹ́ ọ̀rọ̀ náà kò jù bẹ́ẹ̀ lọ, yóò ṣòro láti fi ìyà àìnídìí kan jẹ Sunday tàbí kí ẹnikẹ́ni máa wá lépa ẹ̀mí ẹ̀ kiri débi pé wọn yóò fi lé e nílùú pátápátá. Ṣùgbọ́n gbogbo eléyìí yàtọ̀ gédégédé sí kí èèyàn kan fẹ́ fa ẹ̀yà tirẹ̀ yọ láàrin orílẹ̀-èdè kan. Ó yàtọ̀ pátá sí pé kí àwọn ẹ̀yà kan dìde kí wọ́n ní àwọn fẹ́ fa ara àwọn yọ kúrò láàrin àwọn ẹ̀yà tó kù tí wọ́n jọ ń jẹ́ orílẹ̀-èdè kan. Èyí ni pé ìyàtọ̀ wà nínú ohun tí Sunday Ìgbòho kọ́kọ́ ṣe tó ní kí àwọn Fúlàní jáde kúrò ní ìlú Ìgàngàn àti eriwo tó wá tẹ̀lé pé Yorùbá fẹ́ kúrò ní Nàìjíríà, Yorùbá nation la fẹ́, a ò fẹ́ Nàìjíríà mọ́, bí Nàìjíríà ò bá gbà lẹ́rọ̀ wọn yóò gbà lélẹ̀. Ọ̀rọ̀mọdé ò mọ àwòdì o, ìyá ẹ̀ ló màṣá, ìyá ẹ̀ tó sì màṣá yìí kò jẹ́rí ẹyẹ oko fín. Ohun tí àwọn díẹ̀ tí wọ́n kó ara wọn jọ ń sọ yìí, tí àwọn aráàlú òyìnbó náà sì ń tì wọ́n pé kí wọ́n múra sí yìí, odidi orílẹ̀-èdè kan ló máa ń ṣe é pẹ̀lú owó ńlá àti gbogbo agbára ìjọba. Ìyẹn ni pé tí eléyìí yóò bá wáyé, Yorùbá yóò kọ́kọ́ sọ ara wọn di orílẹ̀-èdè, gbogbo wọn yóò dúró, tàbí ó kéré tán nínú ẹni 10, àwọn 7 yóò dúró pé a kò ṣe Nàìjíríà mọ́, àwọn Yorùbá fẹ́ yapa. Ọ̀nà mẹ́ta ló jẹ́ ọ̀nà ńlá tí a lè gbà ṣe eléyìí o. Ìyẹn tí a bá fẹ́ ní Yorùbá nation bí a ti ṣe ń pariwo. Àkọ́kọ́ ni láti yí òfin Nàìjíríà padà. Àwọn aṣòfin tí wọ́n jẹ́ ọmọ Yorùbá ni wọn yóò sì ṣe é. Wọn yóò gbé òfin kalẹ̀ nílé ìgbìmọ̀. Wọn yóò kọ́kọ́ fi sínú ẹ̀ pé kí wọ́n yí òfin tó sọ pé ẹ̀yà kankan kò lè yọ ara ẹ̀ kúrò nínú Nàìjíríà padà, kí wọ́n sì fi òfin míì rọ́pò ẹ̀. Èyí tí wọn yóò sì fi rọ́pò ẹ̀ yìí ni yóò sọ pé ẹ̀yà yòówù tó bá fẹ́ lọ ní Nàìjíríà lè lọ nígbàkigbà tó bá fẹ́. Ohun tí yóò ya àwọn èèyàn lẹ́nu ni pé nígbà tí wọ́n ń ṣe òfin Nàìjíríà láti fi gba òmìnira, àwọn Sàdáúnà wọ́n fẹ́ fi òfin náà síbẹ̀ pé kí wọ́n fi àyè gba ẹ̀yà yòówù tí kò bá fẹ́ ṣe Nàìjíríà mọ́ kó máa lọ. Àwọn Àsíkìwé ló ní ìyẹn ò dáa. Ẹ̀yà kankan kò gbọ́dọ̀ kúrò lára Nàìjíríà, ká máa ṣe é bẹ́ẹ̀ lọ ni. Ohun tó sì wà nínú òfin Nàìjíríà títí dòní nìyẹn. Àfi tí wọ́n bá sì yí eléyìí padà ni ọ̀rọ̀ náà yóò tó ṣe é sọ lábẹ́ òfin. Lẹ́yìn tí wọ́n bá ti yí i padà, gbogbo aṣòfin Yorùbá yóò wá dìde lọ́wọ́ kan náà pé àwọn Yorùbá kò ṣe Nàìjíríà mọ́, ẹ jẹ́ kí wọ́n máa lọ. Ọ̀nà kan nìyẹn o. Ìrònú tó wà níbẹ̀ ni pé ǹjẹ́ Yorùbá yóò lè kó àwọn aṣòfin ẹ̀ jọ láti ṣe eléyìí bí? Ọ̀nà kejì ni kí gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá parapọ̀ lẹ́ẹ̀kan náà, kí wọ́n pè pàdé ńlá níbi tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá yóò wà, níbi tí wọn yóò sì ti kéde pé àwọn kò ṣe Nàìjíríà mọ́, orílẹ̀-èdè Yorùbá làwọn fẹ́ máa ṣe. Ní irú ìpàdé yìí, gómìnà kọ̀ọ̀kan yóò máa jáde pẹ̀lú àwọn aṣojú láti ìpínlẹ̀ tí wọn yóò sì máa sọ àsíá Nàìjíríà kalẹ̀, tí wọn yóò máa gbé àsíá tilẹ̀ Yorùbá dìde. Àmọ́ kí wọ́n tó ṣe eléyìí, wọn yóò ti ní ọlọ́pàá tiwọn tí kò ní jẹ́ ti Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, bí àwọn gómìnà náà bá padà délé, gbogbo wọn ni wọn yóò ṣàní kọ̀ọ̀kan. Ìjọba àpapọ̀ sì lè gbé ìjọba pàjáwìrì, state of emergency, dìde láwọn ìpínlẹ̀ wọn. Wọn yóò yọ wọn nípò kíá, wọn yóò fi àwọn ọmọ Yorùbá míì sí i. Àwọn ọmọ Yorùbá tuntun tí wọ́n fi sí i yìí ni yóò sì sọ pé gbogbo àwọn tí wọ́n wá ṣe ìkéde yẹn, ìkéde wèrè ni wọ́n wá ṣe, ọ̀dàlẹ̀ àti àdàlúrú lásán ni wọ́n, kò sí ọmọ Yorùbá tó rán wọn níṣẹ́. Àwọn náà yóò kó èrò dìde. Àwọn ọmọ Yorùbá kan náà ni wọn yóò kó dìde o. Wọn yóò dé pẹ̀lú ìlù àti ijó rakírakí tí wọn yóò máa sọ pé Nàìjíríà làwọn yóò ṣe títí tí ẹ̀mí yóò fi bọ́ lára àwọn. Ṣùgbọ́n tí wọ́n bá ní ọlọ́pàá àti jagunjagun tiwọn, yóò ṣòro kí ìjọba àpapọ̀ tó súnmọ́ wọn, wọ́n sì lè ṣe bẹ́ẹ̀ kí wọ́n ní orílẹ̀-èdè tiwọn.
Ọ̀nà kejì nìyẹn. Ọ̀nà míì ní kí gbogbo àwọn sọ́jà àti àwọn ológun tó kù tí wọ́n jẹ́ ọmọ Yorùbá dìde lápapọ̀ lẹ́ẹ̀kan náà, kí wọ́n ní àwọn ò ṣe Nàìjíríà mọ́, kí wọ́n sì fi ara wọn ṣe gómìnà ní gbogbo àwọn ìpínlẹ̀ Yorùbá, kí wọ́n sì mú olórí orílẹ̀-èdè kan láàrin ara wọn. Nítorí pé jagunjagun ni wọ́n, yóò ṣòro kí ẹnikẹ́ni tó lè kọ ọ̀rọ̀ sí wọn lẹ́nu. Yóò sì ṣòro kí ìjọba àpapọ̀ tó sáré wá pé àwọn fẹ́ dá wọn lẹ́kun. Ọ̀rọ̀ náà yóò dogun ni. Èèyàn kan ti ṣerú ẹ̀rí ṣá o. Ọ̀gágun Emeka Odumegwu Ojukwu, gómìnà ilẹ̀ Ìgbò Eastern Region nígbà kan. Nítorí pé wọ́n pa àwọn Ìgbò nílẹ̀ Haúsá, ó kó àwọn sọ́jà ẹgbẹ́ ìjọ, wọ́n sì kéde fún gbogbo ayé níbi tí ogunlọ́gọ̀ àwọn ọmọ Ìgbò wà àti àwọn jagunjagun wọn. Wọ́n ní ilẹ̀ Ìgbò yapa kúrò lára Nàìjíríà láti ọjọ́ náà lọ, Biafra làwọn yóò máa jẹ́. 30 ọjọ́ oṣù karùn-ún ọdún 1967 ni o. Ìjọba àpapọ̀ bá wọn sọ̀rọ̀ títí. Nígbà tọ́rọ̀ náà kò sì yanjú, ogun bẹ̀rẹ̀ nílẹ̀ Ìgbò lọ́jọ́ kẹfà oṣù keje ọdún 1967. Ọdún 3 ni wọ́n fi jà o. Nígbẹ̀yìn, Ojukwu àtàwọn ọmọ ogun ẹ̀ sọ̀rẹ́ńdà. Àwọn Ìgbò sì tún padà sínú Nàìjíríà ni. Nínú ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí, èwo làwọn Yorùbá ti ṣe tán tàbí tí wọ́n múra láti tọ̀ nínú ẹ̀ o? Bẹ́ẹ̀ kò sọ́nà míì tí a lè fi ní Yorùbá Nation ju mẹ́ta yìí lọ. Ariwo tí àwọn èèyàn kan ń pa kiri orí ayélujára tí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yóò máa tan gbogbo yín jẹ pé ẹ bá wa dúpẹ́ àti ní Yorùbá Nation o, ọpẹ́ o, Ìgbòho ti gba Yorùbá Nation fún wa o, àdúpẹ́, àwọn òyìnbó ti fọwọ́ sí Yorùbá Nation o. Ṣé bí wọ́n ń tu yín jẹ ni? Èdùmàrè má jẹ́ kí ẹni tó gọ̀ kó gbọ́n, kí àwọn ọlọ́gbọ́n lè máa rí ẹni tó jẹ bí iṣu. Kí ló dé tí àwa náà kò jókòó kí a rò pé nínú ọ̀nà mẹ́ta yìí, èwo ni Yorùbá lè gbà níbẹ̀? Ṣé àwọn aṣòfin Yorùbá ni yóò kó ara wọn dìde pé àwọn fẹ́ yí òfin padà kí Yorùbá lè lọ ni? Tàbí àwọn gómìnà yín ni yóò kó ara wọn jọ lọ́jọ́ kan tí wọn yóò ní àwọn ti di Yorùbá Nation? Tàbí àwọn sọ́jà wo lẹ ní tí yóò gba ilẹ̀ Yorùbá fún yín o? Àwọn ohun tó yẹ ká ronú ẹ̀ nìyẹn. Káyé jẹ́ kí àwọn aláriwo kan tàn wá jẹ, kí wọ́n máa fi yín pa owó lórí ayélujára pẹ̀lú irọ́ bàǹtàbàǹtà, kí wọ́n sì máa gba owó lọ́wọ́ ẹ̀yin aráàlú òyìnbó lórí ohun tí kò ṣeé ṣe. Àwọn tí wọ́n ń pariwo fún yín pé Yorùbá ti wọ ẹgbẹ́ United Nations, ṣé ẹ̀yin ò mọ̀ pé irọ́ ni wọ́n ń pa ni? UNPO lórúkọ tí àwọn kan gbé Yorùbá lọ. Ẹni tó bá ti gbọ́ UN nínú ẹ̀ yóò rò pé United Nations ni wọ́n ń wí ni. Àmọ́ kì í ṣe bẹ́ẹ̀. Ìtumọ̀ UNPO ní Unrepresented Nations and Peoples Organization. UNPO, unrepresented. Àwọn ẹ̀yà tàbí àwọn èèyàn tí wọn kò ní aṣojú nígbìmọ̀ àgbáyé. Ó dájú pé Yorùbá kò sí nínú irú ẹgbẹ́ bẹ́ẹ̀, nítorí lára Nàìjíríà ni Yorùbá wà. Nàìjíríà sì ní aṣojú nínú gbogbo ẹgbẹ́ tàbí ìgbìmọ̀ tó wà láyé pátá. Níṣe làwọn èèyàn wá wá gbé ẹgbẹ́ yìí bí ẹgbẹ́ ńlá kan tàbí bí ìgbà tó jẹ́ United Nations ló gba Yorùbá wọlé bí orílẹ̀-èdè kan. Kí a sọ kó yé ara wa o, láì jẹ́ pé ogun ńlá ṣẹlẹ̀ tí Yorùbá bá Nàìjíríà jagun, kò sí ẹgbẹ́ tàbí ìgbìmọ̀ àgbáyé kan tí yóò gba Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan. Ìdí ni pé a kì í ṣe orílẹ̀-èdè. Tàbí níbo ni àwọn Yorùbá jókòó sí tàbí tí wọ́n dúró sí tí gbogbo wọn sọ pé àfi ká ní orílẹ̀-èdè tiwa? Àwọn wo ló jókòó síbẹ̀? Ṣé àwọn ọba wa ni àbí àwọn gómìnà àbí àwọn aṣòfin wa? Ẹ má jẹ́ kí àwọn èèyàn tàn wá o, tàbí kí a máa tan ara wa jẹ. Àwọn kinní kan wà tí àwọn tí wọ́n bá fẹ́ gba Yorùbá sínú ìgbìmọ̀ àgbáyé yóò béèrè kí wọ́n tó gbà wá wọlé, tàbí bí Amẹ́ríkà tàbí orílẹ̀-èdè ńlá kan bá fẹ́ dúró sẹ́yìn wa. Àwọn kinní kan wà tí wọn yóò fẹ́ mọ̀ o. Àkọ́kọ́ ni pé àwọn wo ni wọ́n ń ṣe gómìnà ní agbègbè yín o? Ṣé Fúlàní ni àbí àwọn Ìgbò? Ó dájú pé ìdáhùn wa ni pé àwọn ọmọ Yorùbá wa náà ni. Wọn yóò tún béèrè pé ǹjẹ́ a ní aṣojú ní ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀? Ó dájú pé a ó sọ pé bẹ́ẹ̀ ni, nítorí àwọn aṣojú wa pọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà àti kékeré. Wọn yóò béèrè pé ta ni olórí orílẹ̀-èdè Nàìjíríà báyìí? Haúsá ni àbí Fúlàní? Ó dájú pé a ó sọ pé Yorùbá ni. Báwo ni wọn kò ṣe wá ní rò pé oníjìbìtì 419 tàbí oníranù ni wá bí a bá ń pariwo pé a fẹ́ ní Yorùbá Nation? Wọn yóò ní kí ló dé tí a kò lọ bá àwọn èèyàn wa tí wọ́n wà nínú ìjọba tàbí nílé ìgbìmọ̀ tàbí tí wọ́n ń ṣe gómìnà sọ̀rọ̀? Àwọn nìkan ni wọ́n lè jà fún wa. Bí bẹ́ẹ̀ kọ́, ẹni bá jáde tó ní àwọn ọmọ ogun Yorùbá kan, Ọ̀rẹ́ ò ní yàtọ̀ sí ti Nnamdi Kanu yìí, wọn yóò kàn gbé tí wọn yóò sọ sí tìmọ́lé ni. Nígbà tí yóò bá sì fi jáde níbẹ̀, yóò ti di arúgbó. Sunday Ìgbòho ti sọ ara ìdí èèyàn ńlá nílẹ̀ Yorùbá. Akọni kan tó ti fira ẹ̀ hàn ni. Ẹ ò ṣe fílẹ̀ sáyé ẹ̀. Ó ti hàn pé akọni kan tó lè ṣáájú ogun fún ẹ̀yà wa bí àwọn Fúlàní tàbí ẹnikẹ́ni bá tún fẹ́ máa jẹ wá níyà ni. Ajìjàgbara ni. Àmọ́ nígbà tí ẹ bá ń lọ orúkọ ẹ̀ pọ̀ mọ́ Yorùbá Nation, bí ẹni pé ẹ fẹ́ tàn fẹ́kùn pajẹ ni o. Bí ẹ̀yin bá sì tán fún ẹkùn pajẹ tán, ẹ ó máa bá ayé tiyín lọ pẹ̀lú àwọn ọmọ tiyín àtàwọn aráalé yín. Mọ̀jà mọ̀sá là á mọ akínkanjú lógun. Akínkanjú tó bá mọ̀jà tí kò mọ̀sá, irú wọn yóò bá ogun tí kò tó nǹkan lọ ni. Kí Sunday Ìgbòho wà nípò ajìjàgbara. Àwa tí a sì fẹ́ Yorùbá Nation, ẹ wò, kò sí ohun tó dáa tó o. Ká wà lórílẹ̀‐èdè tiwa, ká ní ààrẹ àti àwọn olóṣèlú tí a jọ gbọ́ èdè kan náà, kí a sì máa pe ara wa ní Yorùbá Nation tàbí orílẹ̀-èdè Odùduwà. Àmọ́ àyàngbẹ ajá ni o, ó dùn púpọ̀, ó kàn jẹ́ pé kí la fẹ́ máa jẹ tí ajá yóò fi gbẹ ni. Ọ̀rọ̀ náà gba ètò, bí a kò bá sì tó dáadáa látilẹ̀, kìnní náà yóò dàrú gbẹ̀yìn ni. Bí ọ̀rọ̀ bá dà báyìí, àwọn onílù á ní kò gbá gìràgìrà, kò gbá gìràgìrà, òun tọ́ lọ́hùn ó ṣe kò gbá gìràgìrà. Bí wọ́n bá sì yí ìlú ọ̀hún padà, wọn á tún ní ká fi sùúrù sí, ká fi sùúrù sí o, àròkàn kì í gbóná girigiri kó má tutù, ẹ fi sùúrù sí.
Mo rò pa ti gbọ́n tí bàbá yìí sọ. Gbogbo wa pápátá la rí pé kò sí àṣàdànù nínú tí bàbá yìí sọ. Ní tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni pé àwọn nǹkan kan wà tí mò ń sọ tọ́pọ̀lọpọ̀ rò pé mo against emancipation of Oòduà Nation. Ní tí mò ń sọ ni bàbá yìí padà sọ yìí. Níjọ́ kìíní àná tí mo pé Yorùbá Wuyì, táwọn èèyàn stigmatize mi, ara tí mò ń sọ ni bàbá yìí sọ yìí, wípé gbogbo àwọn èèyàn la need. Olóṣèlú a need wọn lẹ́gbọ́ yẹn, a need ọba òun lẹ́gbọ́ yẹn, kódà a need kí gbogbo wa ṣe meeting papọ̀, yẹn náà pè ní referendum. A jọ jókòó papọ̀ jọ sọ, a vote, ṣé ẹ fẹ́ àbẹ́ ẹ fẹ́. Àwọn nǹkan kan tí Dúpẹ́ Onítìrí fi ń tú àwọn èèyàn jẹ, àwọn tó tẹ̀lé tó fi ń tì wọ́n sẹ́nu kú, ó ní bàbá yìí sọ yìí. Ọ̀nà tó yẹ ká gbà lóòótọ́, ó ní bàbá yìí sọ yìí. Àmọ́ nǹkan tí mò ń béèrè ni pé nínú ìyà tí Fúlàní fi ń jẹ wá, ta la rí? Every àtọlóṣèlú, àtọba, àtìjòyè, everybody dákẹ́, everybody bá business lọ as usual. Nobody tó jáde except Sunday Igboho. Bàbá yìí sọ̀rọ̀ kan pé tá a bá fẹ́ gba Yorùbá Nation, wọ́n fún wa conditions mẹ́ta. Gbogbo the whole three conditions ni mo ti sọ̀rọ̀ lé lórí rí. Ẹ̀yin tẹ́ bá rántí gbà tí Tinubu wọlé, ó pẹ̀lú nǹkan míì barabara bẹ́ẹ̀ ò tí ì tán ní lára channel mi dọ̀la. Ọ̀pọ̀lọpọ̀ sọ mí dọ̀tà, hoping that ó ti tẹ̀lé olóṣèlú. Àwọn tí mo sọ ń gbà yẹn ni bàbá yìí padà sọ yìí. A lè dágbà nation láéláé, mo ti sọ bẹ́ẹ̀, mo dẹ̀ tún sì tún sọ. But even at that, ẹnìkan ṣoṣo tá a rí yẹn must not be stigmatized because he's never a criminal. Pàtí ẹ̀rọ onúpòkè o, ah, Yorùbá ti tó ká náà ti tó gbòmìnira tára bí ìbàjẹ́ bọ́ ṣe ń ṣe wá rèé. It is a kudos to someone that brought up that idea. Àwọn èèyàn ti wá, wọ́n ti jìjà yẹn. Bàbá Awólọ́wọ̀ ṣe bẹ́ẹ̀, àwọn kan ṣe bẹ́ẹ̀. Kí náà Bọ́lá Ìgè, ikú ẹ̀gbọ́n ló kú, ikú ẹ̀gbọ́n ni Bọ́lá Ìgè kú, àtàwọn míì, àtàwọn míì, àtàwọn míì bẹ́ẹ̀, kí Ìgbòho náà tó tẹ́rí sí, àti bàbá Bánjí Akíntóyè. Ìgbòho ni initially wasn't even think of or dream of Yorùbá Nation, no. Ó sọ òun náà fẹnu ẹ̀ sọ pé bàbá Akíntóyè náà padà pé gbà ọ̀gbẹ́ni ìwà níta rí tí wọ́n ṣe ọmọ akíní ẹ̀ intan plan rè ó wò pé wẹ́ẹ́ ṣe good idea.
Tára bí ìta bá sọ fún wọn, because nǹkan tó ń claim for everybody ni pé ẹ̀fọ́ kan kì í lẹ́fọ̀ọ́ láwo, ọmọ Nàìjíríà jọ ní gbogbo wa. Ẹ̀ lélẹ́ Fúlàní kúrò Nàìjíríà, ẹ̀ lélẹ́ wọn kúrò nílùú yín. Òfin yẹn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ló dá wàhálà lẹ̀. Táàbà lè lé wọn kúrò lù wa torí pa jọjọ́ ọmọ Nàìjíríà, táàbà wá jọjọ́ ọmọ Nàìjíríà mọ̀ nǹkan. And mark you, before that name Nigeria, Flora Shaw náà ló sọ ní 18 kìíní kan, àbí ló sọ orúkọ yẹn. Orúkọ wo Nàìjíríà jẹ́ tẹ́lẹ̀? Before that name Nigeria, orúkọ wo là jẹ́ tẹ́lẹ̀? Ìran oníkálukú wà lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n amalgamate wa ní 1914. And then bàbá yìí sọ̀rọ̀ constitution pé ẹ ó yẹ kí wọ́n máa tún kọ́, wọ́n á lọ tún kọ́ pé ìran free láti exit. It has been written. Àwọn tí wọ́n ṣòfin amalgamation wa ní 1914, wọ́n náà kọ síbẹ̀ pé after 100 years, which is 2014, every region tá a sopọ̀ yìí free láti exit tí wọ́n bá tó bá fẹ́ ṣe mọ́. If it is true that clause is written there, any ìran free o fún determination of their own region. In tó kan èmi jù, máa ń dẹ̀ ń sọ, mo tún máa ń tún sọ, in tó kàn mí ni freedom from Fulani. Ìyẹn gangan ló kàn mí jù láyé. I want us to be free. Ká rìn lọ anywhere. Of recent, mo lọ sí Ìlọrin. This time 2 weeks ago, mo wà n'Ìlọrin. Tí mo fi lọ, tí mo fi bọ̀, tí n bá ti ń lọ yẹn báyìí, mo á ka kùrùsí yùdá ní ni, mo á bẹ Ọlọ́run ni, torí ẹ̀rù ń bá yàn láti rìn. Àwọn tí wọ́n ń ṣèràn wa tó wá ń dènà dè wa, ìyẹn ló wù èmi kó kú ònú ọ̀rọ̀ wa. Ìyẹn gangan ló wù mí kó kú ònú ọ̀rọ̀ wa. Bọ̀ tá a bá rí bò ó, tá a ráwọn ẹnikẹ́ni tó fẹ́ jà fún wa, ẹjọ́ sólóṣèlú ready láti jà fún wa? Governors mélòó ló ready láti bá wa jà á? Governors mélòó ló ready láti gbèjà wa? Wọ́n sọ̀rọ̀ governors, fáwọn governors náà wọ́n gbọ́dọ̀ accept. Ṣáwọn governors yìí ló máa accept? Àwọn governors tó níye bílíọ̀nù tó gbà tẹ́lẹ̀ kí Tinubu tó dé, tí Tinubu dé tó sọ di times three, times four mọ́ wọn lọ́wọ́. Àrí tó gba 100 billion, àrí tó gba 50 billion nínú wọn lóṣooṣù allocation, tó dẹ̀ jẹ́ pé security vote wọn lóṣù less than 2 billion. Ṣé náà governor ẹ̀ ṣé náà governor ẹ̀ lẹ́fẹ̀ẹ́ lọ pé kọ́ wá bá wa gbèjà wa ẹ̀fọ́ wíẹ́ lẹ́yìn kọ́ pa gbogbo yín tán? They are less concerned kọ́sà ti bá bọ̀ ọkọ̀ mọ́ wọn. Táwọn gómìnà tó fẹ́ gbèjà wa ni àbáwọn senator tó jẹ́ pé constituency allowance wọn, ẹ̀ẹ̀mẹ́rin irú ẹ̀ bẹ́ẹ̀ náà gbà lọ́dún, kò less than 2 2 billion. Senators, 2 or 4 billion lóṣù lọ́dún ní four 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 times náà gbà bẹ́ẹ̀, oṣù mẹ́ta mẹ́ta. Sáwọn yẹn ni wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ pé Fúlàní pa wá, àfẹ́ àṣemọ́? Senator ló fẹ́ pù wá tí wá ti bá wa ní. Àbáwọn ọba tó máa lọ Àbújá tó jẹ́ pé tó ń lọ ṣe l'Àbújá nítorí ara wọn ni wọ́n ṣe nítorí wa. Wọ́n lọ represent ara wọn, lọ represent family wọn ni. They don't represent us. The only person tá a wá rí tí ò ṣe torí owó, Ìgbòho nìkan lèmi rí o, and that is why I stand firm with that man. Da ẹnìkan tèmi sì rí tó ready láti gbà wálẹ̀. Ṣe rí gbígbà wálẹ̀ lọ́wọ́ Fúlàní yẹn ló kan èmi sẹ́ẹ̀. Àní ká má ní tí ẹ̀ fẹ́ ká ní ẹni tí ń ṣe pẹ̀lú Fúlàní yẹn mọ́ rárá tó bá free. And that is why I support that concept kí Yorùbá dá dúró, because tá a bá dá dúró, wọn ò ní lè máa lo òfin yẹn pé ẹ àwọn lè gbébi tó bá wọn àwọn country oní country. You cannot evade it láti máa wá fi ẹran yín ṣe tó wù yín, àbí láti máa wá jáwé èèyàn gbé inú country oní country. You can't do it. Irú ẹ̀ náà ṣe ń Ghana. Kí ni Ghana ṣe fọmọ Ìgbò? Ó lé everybody jà, ẹ̀ẹ́dẹ̀ lè gbé wọn lọ court. Lóòótọ́ lájọ wà l'ECOWAS bẹ̀sọ́fin ECOWAS sọ pé kẹ́ ẹ lọ invade ìlú onílùú, kẹ́ máa ní wọn lára ń bẹ̀. Rárá o, kò sí inú constitution ECOWAS o. United Nations dẹ̀ sọ bẹ́ẹ̀. Bọ́tá bá jọjọ́ ṣìjọmọ country kan náà, Wọ́n sì máa ṣe nǹkan ṣe fún wa yìí. That is why I support the concept of kí Yorùbá dá dúró or kí ilẹ̀ Oòduà dá dúró. Beside that, ká máa jọ ṣe wọ́n Nàìjíríà mọ́, kí Fúlàní kan kóra wọn kúrò, kọ́ má free láti wọ̀lú wa. But wọ́n lè free? They cannot free, and they will still be, wọ́n sì máa free láti wọ bí in as much as jọ wà ní one Nàìjíríà. And mark you, gbogbo tó ṣẹlẹ̀ Nàìjíríà, it doesn't show any one Nigeria. Kò show pé one Nigeria la wà. Always, always ní Yorùbá tí wà at disadvantage. Gbogbo nǹkan, gbogbo nǹkan pátápátá ní Yorùbá fi náà fi ń cheat ilẹ̀ yìí. Gbogbo nǹkan, talk of anything, sharing formula ní o, allocation, anything, even yíyàn sípò lẹ́yìn pàṣẹ ní Yorùbá ń bẹ̀. Ẹ mélòó ní Yorùbá ti jẹ president? Ẹ mélòó ni wọ́n ti jẹ president in north? Ẹ mélòó ní Yorùbá ti jẹ president? Mélòó ní north ti jẹ president? Àwọn nǹkan cheating, cheating, cheating yẹn tí, that is why some people are calling for restructuring. It's another option táwọn kan ń rò. Okay, tó bá restructure, because everybody knows that we are not one Nigeria. Gbogbo èèyàn mọ̀ pa kìí ṣe one Nigeria. Ó fì síbì kan ju ibì kan lọ. Tinubu fúnra ẹ̀ mọ̀, lòun náà ṣe ń try láti correct àwọn nǹkan kan. Defence headquarter níbo ló wà? North. Central Bank níbo ló wà? North. Any headquarter tí federal government ní, níbo ló wà? North. Gbogbo federal parastatals pàápàá níbo ló wà? North. Why? Why? Seat of power níbo ló wà? North. Military school NDA níbo ló wà? North. Command and Staff College níbo ló wà? North. Everything situated in north. Kódà ká ní sí ìṣe gbé ni wọ́n á gbé lọ north. That is why everybody fi ń pariwo. Kì í ṣàwa nìkan, kì í ṣe Yorùbá nìkan o, kì í ṣe Yorùbá nìkan, gbogbo ìran ẹ̀yà kọ̀ọ̀kan. Of recent la gbé ti àwọn Haúsá wa. Haúsá àwọn náà ti ní logo wọn, ti ní flag wọn, àwọn náà làwọn ò ṣe mọ́. Àwọn tó so wá pọ̀ tán ṣègbéyàwó tipátipá fún wa, wọ́n ní lẹ́yìn 100 years ìgbéyàwó yẹn á túká, ẹni bá fẹ́ lọ kó lọ. Gbogbo yẹn kò tiẹ̀ kò ń kọ́ ni bone of contention. Gbogbo àwa tí à ń sọ̀rọ̀ Yorùbá Nation, nǹkan tí mo yẹn sọ fún gbogbo wa nìyẹn pé gbogbo àwọn yìí, gbogbo àwọn ẹni tá a rò pé a need, gbogbo wọn la need, gbogbo wọn pátápátá la need. Láìsí ọwọ́ wọn níbẹ̀, a lè gba Yorùbá Nation. Go and look at my video 2023 February. Àwọn nǹkan tí mò ń sọ ń gbà yẹn nìyẹn tọ́pọ̀lọpọ̀ stigma ifá dọ́là ẹlòmíì òwò sẹ́mi mọ́ wọn ni mo ti di olóṣèlú. Òótọ́ ọ̀rọ̀ ló jáde ni bàbá yẹn sọ, òótọ́ ọ̀rọ̀ ni. But reaction àwọn èèyàn tó wọ́sọ lóyè Ìgbòho is what I'm puncturing now, pé ẹ má stigmatize Ìgbòho. Then bàbá yẹn náà tó ń béèrè tí Ìgbòho ń ṣe kiri. Ìgbòho ò bẹ̀bẹ̀ fún ipò, kò dẹ̀ bẹ̀bẹ̀ fóṣèlú. Ìgbòho ń sọ pé kí wọ́n yọ orúkọ òun kúrò nínú wanted. And to me, I have never seen anything wrong nínú nǹkan tí Ìgbòho ṣe during Fúlàní regime, ju wípé wọ́n rí pé Ìgbòho ti serve as stumbling block fáwọn. Ìgbòho ti di, ó ti kò jẹ́ káwọn ráyè. Ẹ wo gbà tó gbé Ìgbòho náà, ẹ wo wọ́n ṣe wá fẹ́ fúnrọ̀, wọ́n ṣe ẹ tó pa ní ẹ Yorùbá ṣe lè ṣàkáǹtì ẹ̀ tán ni. Gbogbo àwọn bàbá tó sọ̀rọ̀ yìí, where were they then? Gbogbo àwọn ọba wa, where were they? Gbogbo àwọn governors wa, where were they? Kí lẹ́nikẹ́ni wọ́n ṣe sí? Ṣé bí wọ́n pa wá, wọ́n fara kan fọwọ́ para ni? Ṣọ́ọ̀tì ẹ̀ ń gbé general tí general dáwó. Ìlú tó ń gbé general of army, general in army, Nigeria army general, àwọn generals tó kù ń dáwó láti fi gbà lọ́wọ́ Fúlàní. Èṣèlú yẹn la wá gbọ́kànlé pé ó fẹ́ gbà wálẹ̀. Táwa rí individual kan ṣo, èmi máa ran yín mọ́rú ẹni bẹ́ẹ̀ o, máa tò sẹ́yìn ẹ̀ o, máa tò sẹ́yìn ẹ̀ o. Àti tí mo fẹ́ ni kíjọba Nàìjíríà free Ìgbòho, kó jẹ́ kí Ìgbòho wọ Nàìjíríà padà, káwá wo tún tí Fúlàní fẹ́ pa. Gbogbo tó ń ṣe yìí, wọ́n mọ̀ pé kò free, àwọn dẹ̀ náà wà nídìí kó má free, káwọn lè máa ṣe táwọn ń ṣe lọ.
Tinubu ń ká wọn lọ́wọ́ kò díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kí Tinubu kú òǹbẹ̀ kẹ́tọ́ wá wo tútù Fúlàní máa pa. Ẹ̀yin bàbá tẹ́ ẹ̀ sọ̀rọ̀, gbogbo ẹ̀yin màmá tẹ́ ẹ̀ sọ̀rọ̀, gbogbo ẹ̀yin elite tẹ́ ẹ̀ sọ̀rọ̀, gbogbo ẹ̀yin olówó, ẹ̀yin billionaire, trillionaire tẹ́ ẹ̀ sọ̀rọ̀, tẹ́ ẹ̀ stigmatize Ìgbòho, kẹ́ ẹ̀ wá patú kan kárí fún wa ńgbà yẹn. Tí ìbá ṣe pé ẹ dá wa padà sóko àárọ̀, we are on our own. Ẹnìkan ṣo tó sọ pé we are not on our own is with us, òun náà stigmatize sínú gbogbo wa dẹ̀ ń dùn. Ìran yìí ní ìran tó jẹ́ pé ó máa ń bà mí nú jẹ́ gan pé ìran Yorùbá ní ìmọ̀jọ́ tá a fẹ́ bọ́nú ẹ̀mí ìmọ̀. And on top of that, àwọn ọba tó bẹ̀rẹ̀ ìjà, ògiri tí ń lanu aláǹgbá tí ń wọbẹ̀, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Àwọn ọmọ Yorùbá nídìí láti ṣọ́ra gan. Àwọn ọmọ káàrọ̀ òjíire nídìí láti ṣọ́ra gan. A need láti get heart ara wa together. Láì kò ṣe bẹ́ẹ̀, ṣe rí ìyapa ẹnu yẹn náà ni Fúlàní fi wọlé sí wa lára. Kí ló burú náà senators tá a rán lọ? Kí ló burú nù káwọn náà bẹ́wù lẹ́kọ̀ọ́ gbápẹ̀rẹ̀ wọ̀ on our behalf? Ṣe báwọn náà ra atrocities tó ń lọ ilẹ̀ Yorùbá ọ̀ nílẹ̀ káàrọ̀ òjìrì, ṣe bọ́n rí? Why didn't they fight for us? Ṣe báwọn House of Reps members wa tá a rán lọ Àbújá, ṣe bí wọ́n rí wa? Kí ló dé tí wọ́n jà fún wa? Àwọn governors tó wá ń gba owó nítorí wa ló tó ń gba security vote lé wa lórí. What are they securing on our behalf? They did nothing. Primary assignment wọn dẹ̀ nìyẹn, security for any government. Ó wà ní constitution Nigeria, their primary role is to secure us. Wọ́n dẹ̀ tún, ìjọba tún fún wọn lówó, federal tún fún wọn lówó lórí security. Wọ́n gba security vote lóṣooṣù, kí náà fi ṣe? Ẹni tí ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, tí ò ní k'anybody mú ₦1 wá, ẹ stigmatize ẹ̀, ó wá dẹni tó lọ ń bẹ àwọn ọba kiri. Àwọn ọba wa go safe, àwọn ọba tó lọ bẹ̀ yìí go safe. Olúfọ́n tí mi bá ṣe dàpọ̀, Olúfọ́n ni, ṣé Olúfọ́n ni bàbá yẹn ń gbà yẹn lọ́hùn? Pápápá ni wọ́n fi lánu. Àmọ́yé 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 àwọn ọba, àmọ́yé àwọn ọba kan ti pa káàrí. Ìtọ́lọ bá lórí àpèrè 2024, ṣé 2024, 2024 last year, wọ́n bá lórí àpèrè báyìí, Fúlàní ní kó tẹ̀ láwọn olóhùn ò lọ, wọ́n dẹ̀ pa síbẹ̀. Àwọn kan ti lọ́ba lọ́ba meeting bọ̀ lóńdó, wọ́n lọ dènà dè wọ́n, wọ́n pa wọ́n, ìkan sá lọ. Ọba àlù ọba. So tí Ìgbòho ń ṣe kiri gan, it doesn't need it. Àwọn ọba ló yẹ kó ti dìde, àwọn ọba ló yẹ kó ti dìde fúnra wọn. Ẹnìkan ṣó tá a rí tó ń gbèjà wa rè. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, tí Ìgbòho ò bá gbèjà wọn ni, kí ló dé tí Ọọ̀ni kó àwọn ọba jọ sí meeting? Ṣe bá Ààrẹ Ọ̀nà Kakanfò wà lórí ìjókòó? Kí ló dé tó jẹ́ Ọọ̀ni ni wọ́n ń pè lórí kámẹ́rà tí gbogbo wa rí lórí screen tó ń bá ṣe meeting online? Ẹ̀yin náà mọ̀ pé kò lè wọ Nàìjíríà wá, ẹ wá bá ṣe meeting online, ẹ̀ẹ́dẹ̀ jìjàdù kan fílẹ̀ lọ́rùn. Nǹkan ti ṣe ilẹ̀ Yorùbá o, nǹkan ti ṣe ìran yìí, kọ́ ló ń là wá ni, kọ́ ló ń là ìran yìí ni. Èmi ò sọ pé gbogbo ọ̀nà tá a ṣe gbà, èmi ò sọ pé a máa ọ̀nà yẹn true, a máa ti gba níbo la ti fẹ́ gbà. Ojoojúmọ́ ni máa ń sọ pé gbogbo àwọn ẹni yìí la need. Nítọ́rọ̀ mi dẹ̀ ṣe máa ń ta àwọn èèyàn létí, tọ́rọ̀ mi fi máa ń yàtọ̀ nìyẹn, táwọn kan fi rò pé irọ́ ló ń pàjáre, mátà ló ń kó ń ṣara wa. Be a truth is always bitter. I need ọba, I need ìjòyè, I need governors, I need gbogbo wọn la need, but are they ready to do the right thing? That is our problem. Gbogbo wọn tó pera wọn ní elite, gbogbo wọn náà mọ̀ tó ọ̀rọ̀ pé nǹkan táwọn Fúlàní ṣe yóò right, but tó rọ owó tó ń rí, torí pé corruption yẹn ti ó ti aláìkówó ju ẹ̀mí wa lọ, and then kò kọ́ family wọn, selfish interest ti pọ̀ jù fáwọn èèyàn. Àwọn aráàlú la dẹ̀ ṣì ń fà á. Wàláhì, níjọ́ tí a bá get àtàrà wa together, tó lóṣèlú dé tẹ́ ẹ lẹ̀ lówó, tá à ń sọ fún wọn pé Fúlàní ń pa wá ní lọ́sàn-án lóru, ẹ bá wa dá sí, ẹ wá ń wá ká dìbò fún yín. Níjọ́ tí gbogbo wa bá papọ̀ bẹ́ẹ̀, ìjọ ẹ̀ la free bẹ́ẹ̀ tí ta ló fẹ́ ṣerú ẹ̀? Wọ́n ti so program poverty yẹn fún wa to the extent that tẹ́ bá rí àlùbọ́sà ńlá tó ń kọ mọ̀nàmọ̀nà, tẹ́ rí rice ike tó wà ńlẹ̀, tẹ́ dẹ̀ rí owó tuntun ọ̀tọ̀ sí bí àṣà kàmọ́ tó ń japa nínú nylon, Tó ń kó bí 5,000 fún 1,000 tuntun márùn-ún, orí àwọn èèyàn á ti tọ́ lọ́lẹ̀ tí wọ́n á ti nà. Olóṣèlú mọ̀ wá mú gan. Ṣé ìgbàgbé ẹnìkan tó sọ mi mọ write up yẹn mọ́, mi ìrántí oní Galadima abẹ́, ó dà pé Galadima abẹ́ nìkan governor kan ni ló sọ pé àwọn wo àwọn mọ̀ọ́mọ̀ set poverty sí wa ni, àwọn wo ló fẹ́ bá wọn jà, àwọn ló fẹ́ gba nation, ṣe ìsìtẹ̀ Ìgbòho or mechanic, roadside mechanic or kinní kan, àwọn mọ̀ọ́mọ̀ set wọn ni, àwọn ti mọ ohun tó jẹ wọ́n, táwọn bá ti fún wọn lówó, wọ́n á wá lọ mú àǹkárá wash and wear, àǹkárá tó jẹ́ pé kọ́ kì bomi kó fẹ̀yìn lẹ́ẹ̀kan, wọ́n ti mọ ibi tán ti ń print ẹ̀, wọ́n ti bá wọn print ẹ̀, tẹ́ẹ̀rí tán tó jọ báyìí, tẹ́lẹ̀ rí owó tán kó owó wa, ẹ̀tọ́ wa tán kó tó ga báyìí. Àwọn èèyàn ti gbàgbé gbogbo ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ pàápàá. Wọn nídìí ló di ká máa kọrin àtàwọn ìyá tó kú má kú ọmọ ọ̀nà ọ̀run má lọ, àwọn ìyá náà máa jùdì jùdì, wọ́n bà future àwọn ọmọ yín jẹ́, inú ti yín náà dùn. Ìmọ̀lẹ́rìn tán máa jùdì bẹ́ẹ̀ tí ẹ̀ sára tí wẹ́lẹ́ torí owó ńgbọ̀n bá parí tán lálẹ́, wọ́n á fi 1,000 gún wọn kà, wọ́n á bu rice fún wọn, wọ́n á dẹ̀ fún wọn lálùbọ́sà, wọ́n á gbàṣọ àǹkárá tó ti táyé ẹ̀ máa bàjẹ́ lẹ́ẹ̀kan ṣo, wọ́n á gbélé wọn lọ́wọ́, wọ́n á fún wọn face cap, àwọn náà máa polówó face cap kiri. Ẹlòmíì ò jẹun wá bẹ́ẹ̀ o. Ọ̀tí tá a bá ready nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàrọ̀ òjìrè, ìgbà yẹn la máa bọ́. And mark you, bàbá yìí sọ̀rọ̀ àwọn tó wà lórí social media kan pariwo ẹnu, ariwo ẹnu kọ́ o. Mo fọlọ́ búra, Tinubu ìbá má wà ń bẹ̀ ní yíyá yìí, Tinubu ìbá má wà ń bẹ̀ ní ipò tó wà yìí, Fúlàní ìbá dà lágbónú, kò bá má débẹ̀. Ìdí ni pé wọ́n ti rí i pé Yorùbá ti ń sọ pé àwọn fẹ́ lọ. Kíní yẹn ti mọ́ ọ lára, tó bá ti rí i pé Yorùbá ti yarí, wọ́n sáré fi Yorùbá, wọ́n sáré gbé president. N tó ṣẹlẹ̀ sọ́básanjọ́ náà nìyẹn nígbà kú Abíọ́lá. Wọ́n rí i pé Yorùbá ti yarí, ó dẹ̀ possible kí Yorùbá láwọn ò ṣe mọ́. Wọ́n sáré gbé Ọbásanjọ́ síbẹ̀. Wọ́n wò pé ta làwọn lè trust tó lè gbéjọba fún Fúlàní padà. Ọbásanjọ́ ni ó ti ṣe rí 1979. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé Awólọ́wọ̀ wọlé, ó padà lọ gbé fún Ṣàgàrí. Wọ́n yà lọ yọ Ọbásanjọ́ kúrò ní túbú tó wà, wọ́n gbé president fún. The same thing happens to Tinubu. Tí bá sí pé àwa ní social media tá à ń pariwo ẹnu yìí ni, believe you me sincerely, wọn ò ní gbéjọba fún Tinubu, wọ́n á dà lágbóná ni. Bọ̀tórí ariwo afẹ́ lọ Yorùbá Nation fẹ́ pín tí wọ́n ń pa yẹn ló jẹ́ kí Tinubu náà wà. So ìpariwo social media ó níbi tó ń dé o, ó ní impact tó play o. Then àìmọye àìmọye ariwo láti pa tí àwọn Fúlàní náà ti ṣọ́ra wọn lé lórí, táwọn tó wà ní National Assembly táwọn náà ti ṣọ́ra wọn lé lórí, tán ti fẹ́ ṣe àmọye òfin tán ti fẹ́ ṣe, táwa náà táwa social media pariwo lé lórí, táwọn náà fi ṣọ́ra, kódà títí mọ́jọba tó wà ńbẹ̀. Social media náà ní nǹkan tó ń ṣe o. Ẹ má rọ̀ wá dànù pé àwọn tó ń pariwo ẹnu lórí social media, àwọn náà ní tí wọ́n ń ṣe. Ní gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, àwọn ọmọ káàárọ̀ òjíire ní ká mọ̀ wọn ara wa. Àwa ni ká jẹ́ kí ọ̀rọ̀ wa yéra wa, káyé takora wa mọ́, ká dẹ̀ fi Ìgbòho lọ́rùn sílẹ̀, kó ní kálukú rí i pé olóore wa ní Ìgbòho, kì í ṣe ọ̀tá ẹnikẹ́ni. Then ká má wá ṣubú ẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ elite. Tẹ́yìn bá mọ ọ̀nà kan tó máa yá, why not? Why don't you people come forward? Kí ló dé tẹ́ ẹ̀ pàpéjọ gbogbo yóò gbogbo káàró òjíire, ẹ̀yin elite tẹ́ mọ̀nà, tẹ́ mọ̀ tó kàn, tẹ́ mọ̀ tó yẹ ká ṣe, tó bá jẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ìran yìí bí Ìgbòho ṣe ní, ẹ̀yin náà ẹ gbé ìgbésẹ̀, ẹ gbé ìgbésẹ̀, ẹ pè Ìgbòho mọ́ra, kẹ́kọ̀ọ́ rẹ̀ tẹ̀ pé wá ó lè dàgbà nation, bó ṣe yẹ ká ṣe, bó ṣe yẹ ká ṣe, bó ṣe yẹ ká ṣe rè. Àwa náà wà pẹ̀lú ẹ̀ àti dúró tán ní táwa náà máa ṣe ni. Ṣọ́mọ yín kọ́ ni, ṣọ́tà yín ni, kò sáà ṣọ̀tà anybody. Ẹ pè mọ́ra now. It doesn't tell you pé òun ò wà fún dialogue. Ẹ pè gbogbo àwọn tó kù mọ́ra. Bàbá Bánjí Akíntóyè náà, you can approach him, he is approachable. Kò sẹ́ni tó ń wọ̀gá, kò sẹ́ni tó ń wó lórí. In tí gbogbo wa wà ní pé àní báwo nílẹ̀ Yorùbá ló ṣe máa mórí bọ́ lọ́wọ́ ogun Fúlàní tán kó dé ilẹ̀ káàró òjìrè. Kò ní bàjẹ́ o. Tí n bá lo Yorùbá, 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 ẹ má bínú, ó ti mọ́ wa lára láti ilẹ̀.
Àwọn kan náà dé sí náà láwọn o, àwa ẹ̀kọ́ ní Yorùbá. Ọlọ́run á ṣàánú wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tí ẹ bá wò gbòyìn náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé o. Ẹ má gbàgbé, dictionary wa ṣì wà fún títà, a ṣì ń tà á. Bákan náà ni Dr. Mayegun, àwọn náà, àwọn èèyàn tó lọ́dọ̀ wọn, wọ́n ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń dẹ̀ ń bá mi ran arábìnrin tí a gbé wá tó ní breast cancer, tẹ́ ń bá mi ràn lọ́wọ́, ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Bí ó tiẹ̀ ti wù kó jẹ́ pé ìjọ 10 naira jọ kínní kan, díẹ̀díẹ̀ lówó fi ń jọ. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ṣì ń bá mi dá sí. Orí wa ò ní burú lágbára Ọlọ́run, ọ̀dẹ̀ ní fi wá gba pààrọ̀. Nǹkan kan ò ní ṣe Sunday ọmọ Adéyẹmọ láyọ̀.
Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV.